Tada, tada. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Today's video is going to be a very, very quick one. Very quick one. I want to quickly chip in my 2 cents concerning the ongoing battle between Soji Olowogbogboro and the Dorcas, the House of TMS, about Dorcas calling the police on Soji Olowogbogboro getting arrested in the UK, I mean in Manchester in the UK, and Soji probably going to show up in court and the rest of the procedure, alleging that Soji is showing a nudity on Facebook. Tabaniki, like I'm going to be very neutral in this matter because Tabanika will see coming from Dorcas side, it is a nudity. Yes, if Dorcas want to really, really fight a nudity on social media, I believe the person that she sent it to, that brought it out, that gave it to bloggers, should be the first person that she will get arrested, not a secondary person that is re-showing it. After all, òun kọ́ ló yà á, òun kọ́ ló send ẹ̀ sí. Èèyàn tó send ẹ̀ sí tó dẹ̀ sọ fún ẹ, torí voice note yẹn wà, ìyẹn tí Ṣọlá, Mr. Ṣọlá tó send ẹ̀ sí, tó ń sọ wípé kó má bínú, òun lòun send ẹ̀ out. So ẹni tó send ẹ̀ out, tó send ẹ̀ sí, tó send ẹ̀ out, should, like, if you really want to fight your nudity on social media, that people seeing your nudity, people showing people your nudity, ẹni tó send ẹ̀ out, the primary, the patient zero, should be the first person that you fight, not ẹni tó ń re-show ẹ̀. But however it is, why is Soji re-showing the nudity again now? Why does he still keep? And then Dorcas náà ti show, ó ṣà ti show nudity ibi tí oko Soji ti hàn, ó ti show ẹ̀ now, ó náà ti play paste ẹ̀ rí now. Wọ́n dẹ̀ sọ pé ó ti show nudity àwọn ẹlòmíì náà. So how or why is Dorcas getting angry to that extent? But at the same time, nudity ẹ̀ tún ni. Ó ti own up to it pé bọ̀bọ̀ Ṣọlá tóun send ẹ̀ sí yẹn, tó send ẹ̀ síta, òun ló fún gbogbo everybody láyé jẹ láti sọ̀rọ̀ sí lára, láti máa pín kiri. Bó tiẹ̀ jẹ́ wípé òun náà ti ṣe fẹ́yàn rí, Dorcas náà ti ṣe fẹ́yàn rí náà, ó ti ṣe fọkùnrin rí, ó ti ṣe fóbìnrin ẹgbẹ́ ẹ̀ náà rí. So ó lè overlook yẹn pé bóyá karma mi ni. But coming back to Soji now, why is Soji re-showing it again after tí gbogbo wa ti sọ, ta ti wò ó, ta ti show ẹ̀, tó ti lọ, ta ti everybody ti add, ta everybody ti sọ, ta dẹ̀ ti dákẹ́? Ṣe mọ̀ pé a kì í dúró ẹ̀ lórí matter kan, tá a bá ti sọ, àwọn àti sọ, ó ti tán síbẹ̀ ní nìyẹn. Àtútù sọ nǹkan ẹ̀mí, ojoojúmọ́ lóríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, problem no dey finish. Àti sọ àti gbàgbé, àti sọ nǹkan ẹ̀mí. Dorcas ń claim wípé Sọjí tí ń ṣe kí ni, ó sì ń rí show ẹ̀, ó sì ń rí play ẹ̀, tí ò dẹ̀ lẹ́tọ̀ọ́, tí ò wà òkè. Bó tiẹ̀ jẹ́ pé Dorcas fúnra ẹ̀ gan, òun náà ti ṣe fẹ́yàn rí. But since tó jẹ́ pé a ti ṣe, ó ti lọ yẹn, Dorcas ó ti ṣe fẹ́yàn rí yẹn is in the past, ó dẹ̀ ti ṣẹlẹ̀ sóhun náà nìyẹn, ó ti gba kámú. But at the same time, mi ò feel wípé Sọjí ní right láti tún máa re-show again. Àbá ọkùnrin láì ṣobìnrin, ọkùnrin ní Sọjí náà, kò ń ṣobìnrin náà. Kò yẹ kó tún máa re-show ẹ̀ mọ́ again nígbà tó jẹ́ wípé kò ń ṣe pé bí Dorcas náà ń show tẹnìyàn kan lọ́wọ́lọ́wọ́, Kò ṣe pé bí Dorcas ń show ti Sọjí gan lọ́wọ́lọ́wọ́. There is no need for Sọjí to still be reshowing it presently. Wọ́n lè máa jà, oríṣiríṣi nǹkan nìyẹn fi ń búyàn bọ̀, kò ṣe bí nudity èèyàn kò like, it's not even, kò tọ́ sí ọkùnrin gan kó máa fi nudity obìnrin máa fi máa bàjà, kó máa fi máa bu, kò wá òkè bẹ́ẹ̀. Bọ́jú gbogbo ẹ̀ lọ, Dorcas, tá a bá ní pé ká ro dúdùn ẹ̀ osùn àbí a máa wọra dé, a máa họra dé egun. Ìgbà tí wọn náà show nudity àwọn ènìyàn kan lọ́jọ́ kìíní àná, wọn ò pọ́lọ́pàá fún ẹ náà, àbí? Ìgbà tí wọn náà show nudity àwọn, ìgbà tí wọn náà rí nudity àwọn èèyàn he tí wọn náà show ẹ̀ ọ́, bí mo ṣe tún gbọ́ wípé nudity ẹ̀ ṣé Fọláṣadé tí wọ́n ní Dorcas show rí ńgbà kan, correct me if I'm wrong, that somebody came out and said it is a lie, that Dorcas just went to Google to just download that punani and then be showing it, that it is not that woman's punani, that she just said it is that woman's punani when she was showing it on TikTok then. But let's not, the fact that she even did it, that she went through that extent to do it, either she went to go and download it, then she did it in order to shame, to spite that woman. Bó bá jẹ́ nudity ẹni yẹn náà, ipò tẹ̀ lọ download ẹ̀ pé òun lélẹ́yìí, àwọn inner circle ẹni ni wọ́n lè mọ̀ wípé kò kí ń ṣe tẹni yẹn bọ̀, ó lọ download ẹ̀ pé tẹni yẹn. Tó bá rí tẹni yẹn ní tòótọ́ ní moment yẹn, wàá gbé bọ́tà náà, wàá show ẹ̀ náà. Ìwọ tó bá lè show fake, wàá show original. Tó bá rí o rí original náà ló show fake náà. So nígbà tí wọn náà bá lè ṣe yẹn fẹ́yàn, tẹ́niyàn ọ̀pọ̀lọpàá fún ẹ, kò nídìí kí wọn náà pọlọ́pàá fún eléyìí náà. Ẹnìyàn pọlọ́pàá fún ẹ, káwá sọ pé bóyá ẹni yẹn gan òun ló ṣe sùn ẹgbẹ́ tí ò pọlọ́pàá fún ẹ. Ìgbà tí wọ́n tán fẹ́ ṣe titi ẹ, ó wù wọ́n láti pọlọ́pàá fún ẹni tó bá ṣó ẹ, carry go, but kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Soji is wrong for reshowing it presently. We've seen it, we've showed it then when it came out, which is nobody's fault. The person reshowing it has no fault more than the person that brought it out to the public in the first place, more than the person that did the video itself, I mean herself, and send it out to someone. She trusted the wrong person. The wrong person that she trusted and herself for stooping so low to make a record of her nudity and send it out to someone that happens to be a married man for that matter. And that one, out of jealousy, that one came out and said out of jealousy that when he heard that she was dating somebody else, that he decided to bring her nudity out to her enemy in order for her enemy to use it as a weapon in fighting her. That that person should be who Dorcas will face squarely pé tó bá ń ṣe nítorí ìwọ olórí burúkú yìí, òwò ló ń fáwọn people yìí lọ́rọ̀ sọ náà, ìwọ ló ń fún Sọjí lọ́rọ̀ sọ tó fi ń gbé nudity mi, tó fi ń bú mi náà. Ẹni yẹn gan ló yẹ kí Dorcas kọ́kọ́ fèsì náà, kó kọ́kọ́ fèsì náà. Ẹni tó ń rí iṣu ẹ̀kọ́ ló máa lo power, ló máa ran egungun mọ́ bí òjò ẹni tó kọ́kọ́ gbé bọ́ta. Wà á kọ́kọ́ regun mọ́ ya ara ẹ̀ náà pé o stoop so low now. Tó bá wá overcome yẹn, wà wá ṣe kí ni? Ẹni tó gbé bọ́ta yẹn gangan, òun gangan ló máa kọ́kọ́ ran power mú lé lórí, wà á kọ́kọ́ lu agbára lé lórí náà, not ẹni tó ń rí ṣó ẹ̀, because lórí Facebook fracas yín, nǹkan tí oníkálukú bá ní ló fi ń bára wọn jà. Ìwọ tó lè show fake tí ẹ lè kọ etí Fọláṣadé lọ́jọ́ kìíní àná, tó bá rí original ẹ̀, wá show ẹ̀. Àìrí original ẹ̀, òun ló jẹ́ kó o lo fake. Àìrí original ló jẹ́ kó o lo fake. Ọjọ́ kìíní àná tí wọ́n ń gbé ẹ̀, tí wọ́n lọ download ṣé òbò woman kan báyìí ni, tí wọ́n sọ wípé ìyẹn Esabod nìyẹn. Ìwọ náà pẹ́ láwọn, ó pẹ́ lára àwọn tó show ẹ̀ náà. So the fact that you had that in you, like you have the intention, the potential is in you that if you see the original one, you go show am. So if somebody is showing your own too, I mean, it's more or less like karma, even though it is totally wrong. Everything I said from beginning to the end is totally, there is nothing that justify it being right.
Kò sí kankan tó justify àti A àti B. Kò sí kankan tó justify pé ó right, ó wrong ni. But ìyẹn ò ní pé ká má sọ, kò ní pé ká má sọ. Ẹni tó ní intention àtẹni tó ṣe, kò sí yàtọ̀ tó wà nínú ẹ̀. Ẹni tó rí ló ṣe, ẹni tó ní intention tóun náà bá rí á ṣe é, tó bá rí á ṣe é. Ìgbà tí okó Sọjí mistakenly bọ́ sórí online, Dorcas pẹ́ láwọn náà tó show ẹ̀ náà. So tí nudity Dorcas náà tó mistakenly bọ́ sí online ni látọ̀dọ̀ ẹni tó trust. So tó bá mistakenly bọ́ sí online, nígbà tí wọ́n lè lo ti enemy ẹ láti fi bá wọ̀, enemy ẹ náà á grab yẹn náà, á sáré grab yẹn náà láti fi bá wọ̀ náà jà. Bẹ́ẹ̀ ṣe ń jàjà yín lórí Facebook fracas yín nìyẹn. So kò yẹ kó jẹ́ tuntun, even though both A and B is totally wrong. I'm not in support of A, neither am I in support of B. Both sides are equally wrong. Ṣùgbọ́n ẹ jẹ́ ká padà sílé gẹ́gẹ́ bí ọmọlúwàbí sí ọmọlúwàbí. Tá a bá ń jà bíi tìkàkùkọ, ìjà orí Facebook kò wá kò yẹ kó lè dé ká máa fọlọ́pàá máa gbéra wa kiri, ká máa rọra wa lẹ́wọ̀n, ká máa gbéra wa lọ kóòtù. Àwọn èèyàn tó kù ń wò wá, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ ń sọ eléyìí ní Yorùbá. Àwọn ẹ̀yà tó kù wọ́n ń wò wá, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Kí ló dé tá à ń take ìjà Facebook àbí ìjà social media tó personal to that extent? Kò yẹ kó le tó yìí náà, kò yẹ kó le tó yìí. So ju gbogbo ẹ lọ, both side lèmi máa rọ̀ ọ́ kí ẹ kó má bínú. Dorcas jèbùrẹ́ àwo olùgbẹ́bẹ̀, kọ́kọ́ lọ fèsì ìyẹn Mr. Ṣọlá tó o kọ́kọ́ ṣe é fún yẹn náà. Kọ́kọ́ lọ fi gbogbo agbára jẹ́ kí jáde kó ní òun fẹ́ bàjà pé òun ló kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, òun ló fà díẹ̀, òun ló tú aṣọ, òun ló túrò ní díẹ̀ ní gbangba. Ṣọlá yẹn ló túrò ní díẹ̀ Dorcas ní gbangba, òun ló sọ ẹ́ sí wòwò aráyé, òun ló gbé nǹkan tí àwọn enemy ẹ lè lò láti fi bá ìjà, òun ló gbélé wọn lọ́wọ́ on a platter of gold ni, on a platter of gold ni. Ìyẹn gangan ló yẹ kó kọ́kọ́ bọ́ta pé o fẹ́ fọlọ́pàá gbé, o fẹ́ rán lọ sẹ́wọ̀n sẹ́ẹ̀, o fẹ́ o ní gbogbo èèyàn bá ẹran páwá mọ́ wá bá ẹran kíkan mọ́, not ẹni tó rí iye tó ń rì ṣó ẹ̀ kiri, ẹni tó eléyìí ó rí iye ni. Bó tiẹ̀ jẹ́ pé kò tó sí Sọjí náà, ọkùnrin ni Sọjí náà. O ò tiẹ̀ fi ṣírò wípé o bímọ obìnrin, o ò fi ṣírò wípé o ní ìyàwó, ó lẹ́gbọ̀n obìnrin, obìnrin ara obìnrin náà ló ní o tún gbà wá sáyé. Kò yẹ kó o tún máa pọ̀ pẹ̀lú ọ̀bọ jáwúrà kó máa tú obìnrin sí gbangba, sí wòwò ní gbangba. Tóbìnrin ẹgbẹ́ ẹ̀ bá ń ṣe, kò yẹ kí ọkùnrin náà kó máa ṣe kíni, kó máa join láti máa ṣe. Kódà bọ̀bọ̀ Ṣọlá tó gbé bọ́ta yẹn, ó yẹ kó o bá bọ̀bọ̀ yẹn jà pé ó ṣe máa gbé wòwò obìnrin bọ́ta. Bíbá àjà ìyẹn ò mí pé bóyá o ti di ọ̀rẹ́ Dorcas. Ìjà tó wà láàrin yín, tó bá yẹ bá jà lé bá dọ̀lẹ̀ tú rẹ́, kò yẹ kó máa kéèyàn máa take it personal to that extent. Àwa nìkan kọ́ la wà lórí social media, Yorùbá nìkan kọ́ ló wà lórí social media. Èwo ni ìjà lẹ́ni, èébú lẹ́ni, ẹgbẹ́ wọn ara yín ṣépè ṣépè títí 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 títí, èpè yín ni. Ẹgbẹ́dìlé yín ṣépè títí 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 títí, èpè yín ni. Àtúndógún court, àtúndógún kẹ́ máa pọlọ́pàá síra yín, àtúndógún kẹ́ máa deport ara yín. Kò yẹ kó le tó yìí nà, kò yẹ kó le tó yìí. It shouldn't be to this extent. And Sọjí náà ti ṣe fún àwọn èèyàn rí, so both of them kàn fi bí èmi kàn fi pé bóyá kámá ilé ìlò òun ló ń bá ilé ìjà, àtẹ́lẹ̀ náà ló tún bá ilé náà jà. Sọjí náà ti ń ṣe é tipẹ́, òun náà ni Dorcas try láti treat fuck up ẹ̀. Dorcas náà ti ń ṣe tipẹ́ náà, òun náà ni Mr. Ṣọlá yẹn náà fi ṣe bí pàṣán fún láti sọ sí wòwò àgbà aráyé. Bójú gbogbo ẹ lọ, kí ẹ kó má bínú, kán jèbùrẹ́ àwọ olùgbẹ́bẹ̀, kí bí náà kó má tún bínú náà, kóun náà tún jèbùrẹ́ àwọ olùgbẹ́bẹ̀. À ń gbéra wa lọ sí àgọ́ ọlọ́pàá ká délé ká dọ̀rẹ́, òwe Yorùbá ni. Ẹ má jẹ́ kí Yorùbá, ẹ má jẹ́ ká máa bára wọn máa jà. Àwọn ẹ̀yà tó kù ń wò wá, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Nínú gbogbo ìṣòro tó wà nínú ilẹ̀ Yorùbá, ṣó wá yẹ ká tún máa kojú ìjà bọ́ra wa ni?
Lórí pé à ń búra wa lórí Facebook, ló bá di pé à ń fẹ́ máa pọlọ́pàá síra wa, ló bá di pé à ń gbéra wa lọ kóòtù. Eléyìí ò betí gbọ́ náà, kò ṣeé gbọ́ sétí. Nǹkan tó ń dẹ̀tí láti gbọ́ sétí ni, tí ò tiẹ̀ tí ò kò buyì kún wa rárá rárá, kò buyì kún wa. Ẹ má jẹ́ kó le tó yẹn, kò buyì kún wa. So kí A àti B, kí wọ́n má bínú, kán sort ẹ̀ out, kán sọ. Kò sí anybody tó right ní méjì, gbogbo àwọn méjèèjì ni wọ́n wrong, but bó ṣe ṣẹlẹ̀ yẹn náà, a lè sọ pé kò ṣẹlẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ la ṣe sọ yẹn. Ìyẹn ò dẹ̀ ní pé bóyá eléyìí jàre àbí eléyìí. Kò sẹ́ni tó jàre, kò sẹ́ni tó jẹ̀bi nínú àwọn méjèèjì. Wọ́n jọ jàre ni, wọ́n dẹ̀ jọ jẹ̀bi náà dẹ̀ tún ni. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Mo lè wrong o, opinion mi lásán lélẹ̀. Ẹ má bínú o, tó bá bọ́ sápò bínú yín, ẹ má bínú o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o.
People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.